Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah, amma ba'd, fassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Láì ní gbára wa lásìkò, mo rí àwọn èèyàn kan ń send àwọn fídíò kan sí mi, wọ́n fẹ́ fi ṣe ìbú ni o. Àwọn kan tó wá, mo wá trace àwọn fídíò yẹn lọ, mo rí pé wọ́n ti tag mi gan, wọ́n tag mi gan ni o. Kìnìún kan fídíò Professor Khidir níbi tí wọ́n ti ń sọ̀rọ̀, wọ́n wá sọ lárúbáwá kan, lárúbáwá tí wọ́n wá sọ yẹn, òun wá làwọn yẹn fẹ́ sọ wípé, "Ah, ẹ wá wo professor yín o, wọ́n ṣe mistake o." Alákọ̀ọ́kọ́, àwa ti jẹ́ kẹ́ ẹ mọ̀, á sì tún mọ́ tún sọ, kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe. Mo torí fídíò mo fẹ́ fi sọ yàtọ̀ láàrin Professor Khidiru àti àáfàá tọ̀hún àti àwọn ọmọ olùkọ́ àgbà, àwọn ọmọ olùkọ́ Islahuddin jẹ́ ńlọba, àwọn ọmọ olùkọ́, àwọn ọmọ akẹ́kọ̀ọ́ Islahuddin, jẹ́ kí n sọ báyẹn ní kí n ti sọ, àwọn ọmọ akẹ́kọ̀ọ́ Islahuddin ní Ìwó, àbí kí n sọ wípé àwọn tó jẹ́ àwọn olólùfẹ́ àwọn Professor Khidiru, kí n tún sọ báyìí náà, kò sí èyí tí ò lọ́nu gbogbo ẹ̀. Ìyàtọ̀ tí ń bẹ láàrin wọn àtàwọn tó ń tẹ̀lé àáfàá tọ̀hún, àtàwọn tó ń ṣe kíni o, tó ń tẹ̀lé àáfàá tọ̀hún. Máa wo wọ́n ṣe post fídíò yẹn tán náà ṣe mistake. Ọ̀rọ̀ yẹn wọ́n ló yẹ kó gba nọ́sìbù, nọ́sìbù ló yẹ kó gbà, kí wọ́n sọ pé wọ́n ní nọ́sìbù ló yẹ kó gbà. Ẹ jẹ́ n sọ kó yé gba àwọn èèyàn, ó yẹ kó gba fatiha. Professor Khidiru wá fún ní kasrọ. Àwọn ọmọ yẹn wá fẹ́ jẹ́ kí wọ́n pè, "Ah, ẹ wà ṣiṣẹ́ o, kíní kankan kankan o." So sì mọ́ Professor Khidiru, àwọn ní àmọ́ náà ìmọ̀ tí wọ́n ní, èyí tẹ́yìn ò ní, mò ń bọ̀ wá bẹ́ẹ̀ yẹn. Báwọn ṣe wá rí i, wọ́n wá ṣí ẹ rẹ̀, wọ́n tún wá dúpẹ́ lọ́wọ́ ẹni yẹn pé, "Ah, ó ṣeun o, jazakallahu khaira, ah, ọmọ ìyá mi, ọmọ ṣeun gan o." Wọ́n tún wá fọpọ̀nlé sí alakh alfadil, ọmọ ìyá mi alápọ̀nlé, ọmọ ìyá mi ọlọ́lá alápọ̀nlé, wọ́n tún fi sí i. Wọ́n ló ṣeun, wọ́n láwọn dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ala hadha tanbih, lórí ìpenisákìyèsí tó pè mí sí yìí, lórí ìtanijí àti ìpenisákìyèsí tó pè mí sí. Wọ́n wá ṣàdúrà fún, wọ́n tún wá parẹ́ pẹ̀lú pé ní o shukron, Ọlọ́run bó ṣe kí ni yóò bá ń dúpẹ́ fún ọ. Ìyàtọ̀ àkọ́kọ́ nù láàrin àwọn àtàfà yín, láàrin Professor Khidiru àtàfà tọ̀hún, ìyàtọ̀ bẹ ní ẹ̀. Àwọn gbà wípé àwọn ṣàṣìṣe, ń là ń sọ fún yín, kì í sọ̀rọ̀ ẹ, kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe. Ẹ tó wá mọ tó fọ́ ni ẹni tán tó wá share fídíò Professor Khidiru yẹn, ẹni tó post ẹ̀, òun ń bú Professor Khidiru ni o, ó fẹ́ fi ọ̀rọ̀ yẹn, ó fẹ́ fi bú wọn. Àwọn tó wá share rẹ̀, wọ́n tó wá fi ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin bọ́ọ̀rẹ́ yín gan correct yín, wàhálà ni ká tó wá sọ̀tà yín, àwọn gbà lọ́wọ́ ọ̀tá wọn. Ìyàtọ̀ yìí méjèèjì nìyẹn. Àwọn ń rí i wípé à ń sọ fún yín sáà ní kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe, àwa làwọn ń sọ kèé sí ẹ̀yìn. Ibi tẹ́yìn wá ládàánwò sí ni wípé tẹ́yìn bá ṣàṣìṣe, ẹ̀ ní gbà. Béèyàn bá ṣàṣìṣe, ọ̀nà tẹ́ gbà correct ẹ̀, ọ̀nà pé ẹ fẹ́ fi ṣe yẹ̀yẹ́ ni. Tẹ́yìn bá tún wá ṣàṣìṣe, instead kẹ́ ẹ gbà pàṣìṣe ni, ẹ mọ̀ wẹ̀rì fún mi fi sọ fún pé ẹ ó lè wá báyìí, ó lè wá báyìí. Lẹ́yìn ìgbà tẹ́ ẹ bá gbà tán pàṣìṣe lẹ ṣe ni. Tó o bá ti gbà pé o ṣàṣìṣe, no going area. Wá wo Professor Khidiru, ó rí pé àwọn òwúlẹ̀ ẹ̀rọ mọ́bì kankan, wọ́n gbà wípé, ah, àṣìṣe ni, Ọlọ́run sì bá ń san lẹ́san rí lórí àkíyèsí eléyìí tó pè mí sí. Ẹ̀yin ò lè gbarú ẹ̀ wò yàtọ̀. Ọ̀rọ̀ yìí mú mi rántí orin Hassan bunu Sábìtì kan nígbà tó ń sọ̀rọ̀, orin yẹn gùn gan. Gbà tó wá débi ọ̀rọ̀ tó ti ń orin yẹn náà ní í ṣe pẹ̀lú Abu Sufyan náà ni. Gbàyàn Abu Sufyan ò tí ì gba Islam. Ó wá ní ahajauta Muhammadan fa ajabitu anhu, bọ́bẹ̀ ẹkùn fẹ́ lò. Ó tún wá padà sọ wípé hajau, ó wá ní mọ̀gbọ́n, ó wá ní hajauta mubarakan barran hanifa, hajauta mubarakan barran hanifa. Ẹ wá ń bú, òun bú ẹni tó ṣe wípé olóríire ẹ̀dá ni, òun bú ẹni tó ṣe wípé ẹni ire ni, òun bú ẹni tó ṣe wípé ẹni tó dúró déédéé ni. Kìíní bọ́rọ̀ tí náà ṣe rí nu. Ẹ̀ ń bú Professor Khidiru, ẹni tó ṣe wípé alálùbáríkà ẹ̀dá ni, ẹ̀ ń bú ẹni tó ṣe wípé èèyàn dáadáa ni, ẹ̀ ń bú ẹni tó ṣe wípé ẹni tó dúró ni.
Tó dúró déédéé pẹ̀lú nǹkan tí ń ṣe ni. Ibi tí wọ́n á lọ kọ́ yẹn, ibi tí wọ́n á lọ ni wípé aminallahi shimatuhul wafa'u, aminallahi shimatuhul wafa'u. Ànábì ló lò fún, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí bá Professor Khidiru náà mu. Aminallah, ẹni tó ṣe é fọkàn tán ni, tọ́lọ́ ń ṣe lẹ́ni tó ṣe é fọkàn tán ni. Wọ́n ṣe é fọkàn tán níbi ibo? Wọ́n ṣe é fọkàn tán níbi ìmọ̀ tí wọ́n ń sọ wípé ń bẹ lọ́dọ̀ àwọn. Bẹ́ẹ̀ ni ìmọ̀ tán ń kílẹ̀mù rẹ̀ yẹn, wọ́n ṣe é fọkàn tán bẹ́ẹ̀. Kèé ṣe ẹni tí ó sọ wípé ẹ̀kọ́ àwọn èèyàn náà mọ̀ ń ṣe ẹlòmíràn rẹ̀ tẹ̀ wá láṣìṣe, ẹ pè mí sákèsí rẹ o, ń ṣe correction. Irọ́ ni o, ẹjọ́ pè sí correction, ìgbà lẹ́tọ̀ọ́ mọ̀ wípé kò ní gbà ń parọ́ ni. Ṣùgbọ́n àwọn ńkọ́, wọ́n ṣe fọkàn tán, wọ́n jàǹbá mọ̀ bẹ́yìn ṣe máa jàǹbá kí ni o, ìmọ̀. Àwọn ò jàǹbá mọ̀ bẹ́yìn ṣe máa jàǹbá mọ̀ yẹn. Ẹlòmíràn kẹ àtúwà lè gbé lọ síbí, àtún lè gbé lọ síbí, gbà pò ṣàṣìṣe, ó ti tán kó ń bẹ́ẹ̀. Ẹ̀kọ́ rẹ̀ làwọn tún kọ́ yín, ó yẹ kẹ́ tún kẹ́kọ̀ọ́ lára wọn ni. Àṣìṣe ló ṣe tó fi sọ tó sọ lójú sọ fẹ́ nìkan pé ọ̀rọ̀ tẹ́ ń bá bàbá yí, tẹ́ ń bá wọn yí, ṣé n tán gbà lérò lẹ́yìn ń sọ sá abẹ́ kan ń bá wọn yí, kí ló dé tẹ̀ lè sọ pé ah, àṣìṣe lọ̀gá wa ṣe o, ṣùgbọ́n ó dẹ̀ tún ṣeé ṣe báyìí o. Ẹ wá ń gbé ó ṣeé ṣe yẹn sí bí ìgbà tó ṣe wípé n tí bàbá yín gangan sọnù. Ẹ̀kọ́ ni Professor Khidiru kọ́ yín o. Amin Allah, ẹni tó ṣe fọkàn tán ni wọ́n ní àmánátù ìlmíyà yẹn, wọ́n ní àmánátù kí ni o, ìlmíyà yẹn wọ́n ní, wọ́n pé ìwọ pé ah, ẹ mọ̀jà jàǹbá mọ́ o, mo ṣàṣìṣe ni o. Ẹ̀yin ò ní ìyàtọ̀ Professor Khidiru àti àwọn bàbá yín nu. Ṣìmọ́tù hulwàfà, tán bá sọ pé báyìí ní nǹkan, wọ́n máa ń pé àdéhùn rẹ̀, wọ́n pé àdéhùn tí wọ́n ṣe pé ìmọ̀ tí mo ní ìní jàǹbá, ìní jàǹbá, wọ́n sì jàǹbá. Wọ́n rí pé àwọn ṣàṣìṣe, wọ́n dẹ̀ gbà pé kí ni o, àṣìṣe ni. Wọ́n gbà. Ẹ̀yin ìgbà náà ni pírọ́blẹ́mù fi ń wà. Ẹ ṣe kí ni o, ẹ ìgbà, ẹ kì í ṣe kí ni o, ẹ kì í gbà náà ní fa pírọ́blẹ́mù. Béèyàn bá sì ṣàṣìṣe, ẹ fẹ́ lè yín ọrùn ń tàn. Tẹ́yìn bá wá ṣàṣìṣe, ẹ fẹ́ wá bolẹ́ gbèsè lágídí. Ìkejì tí mo sọ torí àsìkò, fáta fẹ́ ṣe online class fọmọ, fúnyàwó, fúnra wa, àjàjà kápẹ́dé lábá nìkan la fẹ́ kọ́, ẹ jẹ́ ká message mi. Kákọ́ àtàfẹ́ kiri lábá nìkan, ká sọ pé special class, 09031324112. Bọ́ á ti mọ̀ ọ́ kọ́, á sì ti mọ̀ ọ́ ká. Fáwa tó ṣe wípé ọmọ wa la fẹ́ ṣe kíláàsì yẹn fún, àbáwá fúnra lára wa a fẹ́ kẹ́kọ̀ọ́ nípa alukur'ani, àwọn ìpìlẹ̀ ẹ̀sìn, ká message mi lọ sórí same number, 09031324112. Ṣùgbọ́n àtó bá jẹ́ ti àrọ̀bíyà yẹn, èdè lábáwá nìkan la fẹ́ dákọ́ sọ́ọ̀, á ti mọ̀ ọ́ kọ́, á sì ti mọ̀ ká níwọ̀n bá bọ̀, ká sọ wípé special class mo lè message mi. Ẹnìkan kan mọ̀ pé nọ́mbà mi o, ẹ message mi ni lórí WhatsApp. Ẹlẹ́ẹ̀kejì òun ni wípé, ẹlẹ́ẹ̀kejì òun ni ìyàtọ̀ tí ń bẹ láàrin àwọn olólùfẹ́ àwọn Professor Khidiru yẹn àtàwọn olólùfẹ́ bàbá tiyín o, àtàwọn ọmọ akẹ́kọ̀ọ́ Islahudeen àtàwọn ọmọ akẹ́kọ̀ọ́ ọ̀dọ̀ yín o. Òun ni pé àwọn ò kí ń wo pé a gbọ́dọ̀ defend ọ̀gá wa lágídí. Wọn kì í ṣe bẹ́ẹ̀. A gbọ́dọ̀ ṣe kí ni? A gbọ́dọ̀ defend ọ̀gá wa lágídí. Àwọn ò kì í ṣe bẹ́ẹ̀. Yes, irú tó ṣe wọ́n tó bá jẹ́ pọ́dọ̀ yín ni, ẹ wà bí kan tẹ́sà sọ pé a gbọ́dọ̀ lọ mọ́ bí kan o, àlọ́yè là á lọ, tàbí kẹ́ ẹ mọ́ ṣépè àwọn Islahudeen kankan. Ah, ọlọ́ba wa kí olùkọ́ àgbà, mo rí kan tí ń ṣépè fún wọn, nǹkan wò báyìí wípé kò ní ìdí. Láàánà Allahu lọ̀rọ̀ rẹ̀, mọ̀ láàánà wàlídàhù, rìwáyà mi, mọ̀ láàánà wàlídàhì. Ọlọ́run bá ti ṣàánú, sọ pé Ọlọ́run bá ti ṣẹ́bi ilé ẹni tí bá ń ṣẹ́bi láwọn òbí rẹ̀. Àwọn àfáàní lọ́nà olè yóò gbà ṣẹ́bi láwọn òbí rẹ̀? Ọ̀nà méjì ni: nínú kó o ṣẹ́ fún wọn dàrẹ́ẹ̀tì, tàbí kó mọ ṣépè fóbi olóbì. Àwọn òbí rẹ̀ ló ń ṣépè fún báwọn. Mo lè sọ kíní kan fún yín, kò sẹ́ni tí ò mọ̀ ọ̀rọ̀ sọ, kò lè sẹ́ni tí ò mọ̀ èbúbú. Èpè èmi tó tẹ̀sí wá láti Ìbàdàn, àwọn èpè bú kan bẹ́ẹ̀ Ìbàdàn tán mọ́ṣẹ́ àbọ̀ fẹ́ pàráàrò ni. Ìwọ náà wèpè ṣépè nù, ìwọ náà wèpè ṣe àbọ̀ fẹ́ pàráàrò. Kò sẹ́ni tí ò mọ̀ èpè sẹ́, kò sẹ́ni tí ò mọ̀ èbúbú. Ní tí ń ká wa lọ́wọ́ kò ní wípé Ọlọ́run wí o, Ànábì wí. Kò sẹ́ni tí ò mọ̀ èpè sẹ́ o, kò sẹ́ni tí ò mọ̀ èbúbú. Ń kọ̀tínú mọ́ ṣépè lọ, kò affect anything. Nígbà èmi ti máa ń kàwé mọ́ rẹ́rìn tèmi ni. Ẹlòmíín sì tún ń ṣépè fún bàbá olùkọ́ àgbà. Mo rí báyìí, mo ní "Ah, ah, àwọn eléyìí tó ya wàhálà." Kò sẹ́ni tẹ́nu rè ó mú o. Èmi ọmọ Ìbàdàn, lisani sọ́ọ̀rìmùn, lisani sọ́ọ̀rìmùn La ìfẹ́ mọ orin asáhùn gbọ̀n sábìtì náà ni ìyẹn kọ́ mo fẹ́ lò. Ẹgẹ́ tí ń sìn yín. Wọ́n kí mo mú lọ́mẹ̀ ni wípé wà wọ́n ti wọn, wọ́n ṣe ń bú wọn tí wọ́n ti ń ṣe tó kí náà ń ṣe. Àwọn dáadáa Professor Khidiru ni wọ́n ń sọ. Wọ́n ṣe báyìí, wọ́n lọ conference báyìí, wọ́n ṣe gbìyànjú báyìí fẹ́ sìn, wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí, ìtàn ìgbésí ayé wọn làwọn sọ ti wọn. Kí lẹ́yìn yóò mọ̀ ṣe? Èpè lẹ́wọ̀n ṣẹ́. Ìgbà tẹ́ ẹ̀ ní nǹkan tẹ́ ẹ lè show tó jẹ́ achievement. Ẹ níbi tẹ́ ẹ lọ tán ti fún yín láwọ́ọ̀dù lágbàáyé. Eré sáwọ́ọ̀dù wa ni àwọ́ọ̀dù ni o. Ìgbà tó bá ṣiṣẹ́ eré náà pé ọkọ̀ wá gba àwọ́ọ̀dù. Ẹlòmíì lè sọ pé wọn ò fẹ́ tóun. Ẹ̀hẹ́n, ṣùgbọ́n pa mọ̀ yín. Ẹ̀yin gan wulẹ̀ láìsí ti kárí, láìsí ti kárí mi. Ó gẹ́gẹ́ ní ṣe báyìí. Àìmọye conferences oríṣiríṣi táwọn ti lọ, ìwọ lẹ́yìn lọ rí. Láwa ọ̀sẹ̀ gbòsì ẹ̀lẹ́sọ̀ mẹ́. Wọ́n láwọn ìfẹ́ sọ̀rọ̀ lọ síbi ọ̀rọ̀ àwọn, wọ́n láwọn ọ̀rọ̀ àwọn àgbìyà juhala as-sufaha, àwọn ọ̀rọ̀ kan tó ń sọ, àwọn ọ̀rọ̀ kan wà táwọn ẹbí ló ń pa àwọn ìfẹ́ lọ́rọ̀ yẹn rẹ, ọ̀rọ̀ yẹn tík, ó tík gan, mọ̀jẹ̀ ń lò fún yín. Ó yẹ pé irú èèyàn bẹ́ẹ̀ lẹ́yìn bọ̀, mọ̀jẹ̀ ń lò fún yín, ọ̀rọ̀ yẹn tík gan. Ọ̀rọ̀ yẹn tík gan. So bó dà mo sọ ni wípé wò yàtọ̀ tiwọn. Nítorí fi máa bú èbú, nítorí fi máa sọ oríṣiríṣi nǹkan, wọ́n kàn sọ dáadáa ni. Wà àwọn ọmọ akẹ́kọ̀ọ́ wọn, ò lè rí kí wọ́n bú yín padà, kí wọ́n ṣépè fún yín. Rárá, ẹ̀kọ́ tán kọ́ àwọn nu, ẹ̀kọ́ tí wọ́n gbà òun nìyẹn. Ẹ̀kọ́ táwọn gbà òun ni wípé tẹ bá rí tí ò da, ẹ gbà á ni pé àṣìṣe leléyìí. Tẹ bá rí ẹni tó bá ń bú yín, ẹ kàn sọ pé sàlámà, ó dàbọ̀, mọ́ ọ lọ́ntì ẹ̀, àlàáfíà Ọlọ́run kó mọ́ bọ́ ọ. Ẹ̀yin náà ẹ kẹ́kọ̀ọ́ lára wọn. Àbí síbẹ̀síbẹ̀ wọn ló gbèsè ayé lọ relé? Èpè nǹkan kan tẹ́ ẹ mọ̀ sẹ́nà nu. Èpè ẹ̀ tẹ́ ń bú kọ̀dá kọ yín. Mo ìfẹ́ jẹ́ ojú báyìí lọ torí tọ́lọ̀, torí táìmù yẹn ti kò sí láwọn kankan tí mo fẹ́ ṣe eléyìí gan, mo wá táìmù fún ni. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.